NLC kéde ìwọ́de yíká Nàìjíríà tí ìjọba bá ṣe àfikún owó iná míì. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC kéde pé àwọn yóò ṣe ìwọ́de káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí ìjọba bá tẹ̀síwájú pẹ̀lú èròǹgbà rẹ̀ láti ṣe àfikún tàríìfù owó iná mìíràn. Nínú àtẹ̀jáde kan tó fi síta lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ NLC ní ìlú Yola ní ìpínlẹ̀ Adamawa lópin ọ̀sẹ̀ tó kọjá ní ẹgbẹ́ náà ṣàpèjúwe èròǹgbà ìjọba láti ṣàfikún owó iná mọ̀nàmọ́ná gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí kò dára fáwọn òṣìṣẹ́ àti fún gbogbo aráàlú. Ṣáájú ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná ti kìlọ̀ fún ìjọba àpapọ̀ lórí ìpinnu rẹ̀ láti ṣe àfikún tàríìfù owó iná. Wọ́n ní kò yẹ káwọn ọmọ Nàìjíríà máa sanwó fún bí wọ́n ṣe ń wà nínú òkùnkùn látàrí bí iná ọba tó ń ṣe ségesège. Ẹgbẹ́ NLC sọ nínú àtẹ̀jáde tó fi síta pé iléeṣẹ́ ìjọba tó ń rí sí iná mọ̀nàmọ́ná àti àjọ NERC tó ń ṣàmójútó lílo iná ń dọ́gbọ́n láti kó àwọn oníbàárà tó wà ní Band B àti C lọ sí Band A ní pẹ̀lú èròǹgbà wọn láti ṣe àfikún owó iná. NLC ní kì í ṣe pé ìjọba fẹ́ kí iná ọba dúró déédéé ló ṣe ṣe àfikún owó iná, bí kò ṣe láti dákún ìṣòro tó ń kojú aráàlú. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC sọ nínú àtẹ̀jáde tó fi síta lẹ́yìn ìpàdé rẹ̀ pé ìjọba fẹ́ kí òṣì àti ìṣẹ́ tó ń bá àwọn ọmọ Nàìjíríà fínra pọ̀ sí pẹ̀lú èròǹgbà rẹ̀ láti máa ṣe àfikún owó iná lóòrèkóòrè àti àfikún owó orí táwọn aráàlú ń san. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.